Ẹ̀hẹ́, òní ni ọjọ́ ìbí Mr Rufai Kadiri, aka Akada, Balógun Olúwọlé Ọba Market ní Lagos Island. Adúpẹ́ adúpẹ́pẹ́ òkun.
Ọpẹ́ ọpẹ́. Èmi dúpẹ́ fọlọ́run, èmi dúpẹ́. Ọba tó fún mi lọ́jọ́ òní rí.
Béèyàn bá lé lọ́dún pẹ̀lú ayọ̀ àtàláfíà, ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ ó dúpẹ́ lọ́wọ́ Elédùà ni, torí pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu. Pẹ̀lú bí Mr Rufai Kadiri, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Akada, Balógun Olúwọlé Ọba Market ní Lagos Island, ṣe lé ọdún kan sí lókè èèpẹ̀ lónìí tí í ṣe ọjọ́ 27 oṣù keje ọdún tí a wà yìí, ìyẹn 27th July 2020. Èyí ló mú ká máa bá wọn dúpẹ́ plenty plenty, tá a dẹ̀ tún gbà á ládùúrà fún wọn pé wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú owó, ọmọ àtàìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Balógun fúnra ẹ̀, ọkùnrin gbẹngbẹng bí òkè, ọmọ òkè tìrì mọ́ wò, ọmọ bẹ́ẹ̀ yẹn mi kùkù tí ara ẹ̀ lómi, ọmọ Kàbání níbi tí ayé gúnlẹ̀ sí ní ìpínlẹ̀ Kogi. Bàbá, àwọn ọ̀tá yóò máa fi gbogbo ọjọ́ ayé wọn sáré kàbàkàbà ní láì ní rí ní ti lé wọn. And you will always be on top your enemy, inshallah. La takafu darakan wàlá taksha wàlá hawla wàlá quwwata illa billahi aliyyil azim. Ọmọ ọlọ́jọ́ ìbí, ṣé bí wọ́n lọ́lọ́wọ́ orí ọkọ̀ Amdalat, ọmọ wọn nílùú Èkó, ọmọ Èkó àkété ilé ọgbọ́n, arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́, ìlú òkun alágbálúgbú omi. Ta ló sọ pé òlómi lẹ́kọ̀ọ́? Ẹbí wọn pé tanlá bàtàbùtù bàbá omi kómi, tanlá bàtàbùtù bàbá odòkodò. Èkó àdèlé tàgéré ti ń sáré ju ènìyàn lẹ́sẹ̀ méjì lọ. Ọmọ afíjúwọjà márùn gbẹ̀ndẹ́kẹ́, ọ̀bùnwọjà pàṣíọ̀ṣíọ̀. Ẹ̀yin lọ́mọ ẹ̀yọ̀ tíran bàbá yín kì í sanwó oníbodè. Mr Rufai Kadiri, aka Akada, Balógun Olúwọlé Ọba Market ní Lagos Island, Baba Bashit, Baba Àdùkẹ́, Baba Mistura, we say happy birthday to you once again. We wish you long life and prosperity. Hip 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 hooray! Alhaja Risikat Ayilara, Ìyálàjì Olúwọlé Ọba Market ní Lagos Island ló ní ká máa kí yín.
Ọba tó fún mi lọ́jọ́ òní rí. Tí ò bá fún mi rí.